Ohun tí mo mú wá lónìí fún wa ni nǹkan ẹ̀yọ́nú, àgbo ẹ̀yọ́nú tí ò le rárá, tí a kò máa sè, tí a máa máa yọ́ mu, tí a dẹ̀ máa máa rí ẹ̀yọ́nú àwọn àgbà. Ṣé rí ẹni tí àwọn ìyá mi, àwọn ayé, àwọn àgbà tó bá yọ́nú sí, àti rí owó ẹ̀ kò ní nira. Bẹ́ẹ̀ ni, ẹ bèèrè lọ́wọ́ àwọn onímọ̀. Nǹkan ẹ̀yọ́nú, bóyá ìwọ tí ń lo nǹkan kò jẹ́ fún ẹ, jẹ́ kí nǹkan ẹ̀yọ́nú máa pọ̀ nínú nǹkan tó bá ń lò. Tàbí bóyá nǹkan dàgò, ó wá ṣe gbogbo ẹ̀ kọ̀ náà ni, jẹ́ kí nǹkan ẹ̀yọ́nú kó máa pọ̀ nínú gbogbo nǹkan tó bá ń lò. Tí àwọn ìyá mi, àwọn àgbà tó bá ti fi lè yọ́nú, àbùṣebùṣe. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní òní yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi lórí YouTube, ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ibẹ̀ lórí YouTube ń bí báyìí, ìyẹn ní Ìlera Lọ́rọ̀ TV. Àwọn nǹkan tí ẹ máa jẹ àǹfààní pọ̀ o. Tí ẹ bá ṣe ń wò wọ́n, ẹ rí nǹkan ìtúwọ́, àwẹ̀nù, àárí aṣínà, nǹkan tí a lè máa ṣe tí owó lè fi máa wá, tí owó lè fi máa máa wà lọ́wọ́ wa ní gbogbo ìgbà. Ó pọ̀ níbẹ̀ tàbua. Ẹ ṣé gan. Kí ni nǹkan tí mo wá mú wá lónìí? Òun ni nǹkan àgbo ẹ̀yọ́nú àwọn àgbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ewé àjẹ́ òbàlé, ẹ bá mi já kó pọ̀ tó jẹ́ ti òòjọ́, ewé àjẹ́ òbàlé òòjọ́, ẹ já kó pọ̀, ewé oríjìn òòjọ́, ẹ já yẹn náà kí ó pọ̀, kí ẹ bá mi kó sí inú apẹ tí ó fi ń ṣe àgbo, ìyẹn òrù, wọ́n máa tún pè ní òrù. Ẹ̀hẹ́n, ẹ kó sínú ẹ̀ kí ẹ bu omi tó mọ́ sí i. Kò sómi tẹ́ lè bù sí o láti fi sè é, kí ẹ máa yọ̀ mu. Kí èèyàn máa yọ̀ mu, kí ẹ máa mú ní àárọ̀, alẹ́. Nígbà míì tẹ́ bá dé ráyè, ó lè jẹ́ alẹ́ nìkan, ó dẹ̀ jẹ́ àárọ̀ nìkan, ẹ ṣá rọra máa mú. Ẹ rí wípé tí ẹ bá ṣe é mú, àwọn tó ní ayé wọn a máa yọ́nú sí wa. Ẹ gbọ́ orin Wàsíù ni, ó ní ẹ máa yọ́nú sí mi, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun la ó máa rí. Ṣé rí, tí àwọn ìyá mi bá ti ń yọ́nú sí wa, bí a ṣe máa rówó kò ní le. Ẹ jẹ́ kí a máa mu àgbo yìí ní gbogbo ìgbà. Tó bá ṣe ń tán, kò wá lẹ́nìtì, wá dànù, kí o ṣe kíni, kó tún sè mí. Ó jẹ́ gan-an, confirm ni o. A dẹ̀ máa máa rí ìyọ́nú àwọn àgbà. Owó, ajé, ọrọ̀ kò ní rí èmi àti yín kó sá. Ilé wa báyìí ni ó máa fi ṣe ibùgbé lọ́la Ọlọ́run, lọ́la haula wala quwwata illa billahi lazim. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube mi o. Ẹ jọ̀ọ́, ẹ comment, kẹ́ like, kẹ́ dẹ̀ jẹ́ kí n mọ bí gbogbo nǹkan tí ẹ̀ ń lò bó ṣe ń rí. Ẹ ṣé gan. Ó tún dìgbà míì pẹ̀lú àkọ́tún Àyànfẹ́ Adéyínká. Ó dìgbà.